Hello, ẹ̀yin my good listening people. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí. Mo tún gbé kékeré kan tún wá sí etí gbọ́ yín. Nǹkan ń bẹ o. Ẹ jẹ́ ká máa wà vigilant. Anything tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa wà vigilant. Torí a máa ń wádìí ohun gbogbo dájúdájú ká tó ṣe nǹkan. Ṣé pé ká kan lánú ká gbé news tí ò gbádùn jáde, tá a dẹ̀ mọ̀ díẹ̀ tí ò jẹ́ ìṣòótọ́ ọ̀rọ̀. Torí ó máa ń dùn mí tá a bá ń sọ, wọ́n á ní irọ́ ni, irọ́ ni. Báwo lẹ ṣe fẹ́ mọ update nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ ti gbogbo ẹ̀pà kan yọ̀ ṣì tí èèyàn tí ẹ ní pé kí èèyàn disturb iṣẹ́ tèmi. Ẹ̀yin èèyàn mi, ṣé mo sọ fún wa nígbà kan tó wá pé ẹ ti gbọ́ pé wọ́n ní olórí, kí ló ń jẹ́ Elizabeth, pé lórí Elizabeth pé ó ti bí ìbejì. Ah, la tún gbọ́ o. A tún gbọ́ pé Elizabeth tó ń sọ, àṣé kìí ṣe olórí Elizabeth ti doctor o, kìí ṣe Doctor Elizabeth tó wà ní Switzerland àbí níbo náà ló wà. Wọ́n ní kìí ṣe òun o. Wọ́n ní ìtàn pé Elizabeth kan, Elizabeth náà ní eléyìí ń jẹ́. Wọ́n ní àṣé kábíyèsí tí ń fẹ́ pamọ́, ó ti ń fẹ́ tẹ́lẹ̀ pé girlfriend tún nìyẹn. Kẹ́ tẹ́tí dáadáa kẹ́ gbọ́ o. Wọ́n ní girlfriend kábíyèsí ni. Pé ó ti bímọ ọmọ 5 years. Wọ́n ní it's either kó jẹ́ pé ọmọ yẹn ju Tadé yẹn tó obìnrin ni. Pé ó dàbí pé ọmọ yẹn ju Tadé ní ká wọ̀ ọ́ kó jẹ́ pé time pé nǹkan kan náà lòun àti Tadé ní ká wọ̀. Pé it's either kó ju Tadé lọ or kí Tadé jù lọ. Bá ṣe gbọ́. Wọ́n lóbìnrin ni. Ẹ̀yin èèyàn mi. Wọ́n ní so wọ́n ní Elizabeth yẹn wọ́n gbọ́ pé ó bí ìbejì. Kẹ́ gbọ́ mi dáadáa o. But a wá rí gbọ́ bóyá kábíyèsí ló bí ìbejì yẹn fún un, bóyá kìí ṣe kábíyèsí, because a mọ̀ yẹn o. Kẹ́ má tún sọ pé bóyá a tún sọ̀rọ̀ tí ó ṣe kíni. Wọ́n ní Elizabeth yẹn, a mọ̀ bí Elizabeth yẹn ṣe gbọ́. Ẹ ṣe tó fi dọ́dọ̀ kábíyèsí tó fi jẹ́ pé wọ́n lóun ló bí ìbejì o. Pé kìí ṣe pé Elizabeth ti ìyàwó, kìí ṣe olórí kábíyèsí o. Elizabeth yẹn wọ́n ló bímọ fún kábíyèsí tó jẹ́ obìnrin tẹ́lẹ̀, kí ọmọ yẹn á ti fẹ́ pé á ti tó 5 years or something, because a rí ọmọ yẹn nínú internet tí kábíyèsí tó wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Wọ́n ní Elizabeth yẹn ni o. Wọ́n ní Bùkúnmi ní orúkọ ọmọ yẹn. Wọ́n ní màmá Bùkúnmi ní Elizabeth tó ń sọ, pé kìí ṣe Elizabeth ìyàwó kábíyèsí. Àwọn èèyàn. So wọ́n ní so ẹ ṣáà ti gbọ́, ẹ ti gbọ́ pé kìí ṣe Elizabeth kìíní. Wọ́n ní this kábíyèsí, àwọn èèyàn wá ní, "Hey, this kábíyèsí," pé Solomon ìgbàanì nígbà ayé wa. Solomon tí ó ní kó béèrè ọba Solomon nínú Bíbélì, pé òun gangan ni kábíyèsí. Òun ni kábíyèsí ìgbà ìsìn. Solomon ayé àtijọ́, òun ni Solomon kábíyèsí ní ìgbà ìsìn. So regime wa yìí, Solomon ti wà ní kábíyèsí Ọ̀jájá. Ẹ rí pé Ọ̀jájá one àbí Ọ̀jájá two. Ẹ rí pé nǹkan kì í ẹsẹ̀ ràgó. So gbogbo ìta ń sọ wípé olórí kìnì kan, ó ṣe kìnì kan, ó ṣe, èmi náà ń sọ pé tó bá jẹ́ pé olórí Elizabeth ti doctor yìí, pé tó bá jẹ́ pé lóòótọ́ ló bímọ, ó yẹ kí a sì gbọ́ pé ìyẹn náà tún fẹ́ wálé. Ó tún fẹ́ wálé, wọ́n tún máa ṣe ayẹyẹ fún bí ti Ashley. But a tí rí yẹn gbọ́. Làṣírí ṣẹ̀ tú pé kìí ṣe olórí Elizabeth olórí. Pé eléyìí Elizabeth náà nìyẹn jẹ́, but girlfriend kábíyèsí ó ti bímọ fún, ó bí obìnrin. Wọ́n ní bóyá ó bí sí pamọ́ nìyẹn o. You don't know, mi ò mọ̀ yẹn o. So òun ni ti Elizabeth tá à ń sọ, Elizabeth ìbejì, kìí ṣe Elizabeth ti olórí o. Wọ́n ní ìyá Bùkúnmi. Wọ́n pè pé Elizabeth ló ń jẹ́, ó ti bímọ fún kábíyèsí ní ẹ̀pà wọn. So àwa ò dẹ̀ mọ̀. Bóyá àwọn olórí míì mọ̀ o, bóyá olórí Naomi mọ̀, I don't know. So wọ́n ṣà ní gbogbo, so a lè mọ gbogbo àṣírí kábíyèsí. Báwo la ṣe fẹ́ mọ àṣírí ẹ̀? Ṣé à ń bá rìn ni? Àbí à ń bá ṣe wọléwọ̀de ni? Àbí báwo la ṣe máa sọ pé so bó ṣe ń jáde la máa sọ fún yín. Bí àṣírí yẹn ṣe ń tú la máa gbé wá fún yín. So kì í ṣe pé bóyá a kan máa Kí ọ̀rọ̀ sọ. Ẹ mọ bàbá kábíyèsí Ọ̀jájá náà. Ẹ mọ̀ pé he's a fine boy. Fine boy and kò sí nǹkan tí ò sí lọ́wọ́ bàbá yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a lè mọ àṣírí aláṣírí ju ẹni tó ní àṣírí ẹ̀ lọ. So ẹ má jẹ́ kí a mikàn. Wọ́n ní kì í ṣe olórí Elizabeth ìyàwó kábíyèsí doctor. Torí à ń rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí pé gbogbo occasion ó ṣà ń tẹ̀lé kábíyèsí. We don't know. Àmọ́ ó dàbí pé ó wálé nígbà tí wọ́n fẹ́ ṣe ti Ajé festival. Torí nígbà tá a wo inú screen, èmi ò kọ́kọ́ rí. Àwọn èèyàn náà sọ fún mi pé ṣebí mo rí, ṣebí olórí Elizabeth ló wà lẹ́gbẹ̀ẹ́ ìyá Alájé. Torí kò súnmọ́, kò jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí dáadáa, but pẹ́kípẹ́kí. Èyí tó jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí lọ ní apá ọ̀tún kábíyèsí. Olórí ìyá Alájé. Bí ìyá Alájé ni, I don't know, mi tí ì dá wọn mọ̀. But wọ́n á sọ pé olórí Elizabeth ló dé goggle sójú. Mo ní, àṣé ẹni tó bí wọn yẹn ló ṣẹ̀ máa máa jáde káàkiri. Àṣé wọ́n ní kì í ṣe Elizabeth ti Switzerland o, kì í ṣe olórí Elizabeth ìyàwó kábíyèsí o. So, ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé wa kedere kedere pé, ah! So ìyẹn pé olórí kábíyèsí tí ẹ̀ ní olórí, wọ́n ní ìyẹn ò ṣe olórí o. Wọ́n ní ìyẹn ò show láti wá ṣe tipátipá pé òun fẹ́ ṣe olórí. Wọ́n ní girlfriend lásán nìyẹn. Ẹ̀ tó ti bímọ fún kábíyèsí, ó jẹ́ obìnrin. Wọ́n ló jẹ́ obìnrin pé Màmá Bùkúnmi. Bùkúnmi ni orúkọ ọmọ tí ó bí fún kábíyèsí. Nǹkan tá gbọ́ nìyẹn o. A bá wọn dé ààfin o. A dẹ̀ bá kábíyèsí rìn ká bá sọ pé bóyá kábíyèsí o, pé a mọ ìrìn kábíyèsí. No o. So bá ṣe rí gbọ́ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní tí èèyàn bá ń yọ́ só, èèyàn máa ń yọ́ gbọ́ ni. A mọ ibi tí kábíyèsí ti ń rìn sí. Wọ́n ròyìn àwọn ọmọ kábíyèsí. Ha! Ebi ilé ìta tí ẹ kọ́kọ́ ata rí gbọ́ lélẹ̀. Ṣé ẹ̀yin mọ ìta tó máa gbọ́? Àwọn ọmọ tó tún wà níta tí a mọ̀ pé kábíyèsí, but tó fẹ́ sílé la gbọ́. A mọ èyí tó wà níta. Àìmọye àwọn obìnrin. Ṣé ta tí ẹ mọ àwọn kábíyèsí ni? Àbí àwọn àti ìtàn gbẹ́sẹ̀ lé o. Àti tí ó wù kábíyèsí láti gbé wọlé o. Àti girlfriend ń ta. Ẹ̀yin mọ iye girlfriend tí kábíyèsí, concubine, àwọn èèyàn máa ń pè ní concubine. Ẹ̀yin mọ iye concubine, oye concubine tí kábíyèsí máa ní níta. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká sinmi ẹ̀dọ̀. Ẹ jẹ́ ká yé gbé ọkàn wa gbóná, pàápàá jùlọ àwọn olórí láàfin. Ẹ wò, ẹ wo ẹni tó ń fi tìtorí. Wọ́n fi tìtorí ẹ fẹ́ para wọn nítorí Naomi. Naomi fẹ́ gbọ́kọ wọn. Naomi fẹ́ ṣe. What of àwọn tí kábíyèsí ti ń fẹ́ kó tó rí wọn, kó tó rí àwọn fẹ́? Wọ́n ní ẹni rí nǹkan he tó fẹ́ kú pẹ̀lú. Ẹni wọ́n ẹni tó sọnù nǹkan, kí ni kó wá ṣe? Ẹ jọ ẹ̀yin èèyàn wa, mo ní kí n gbé ìborùn yẹn náà wá fún yín. Tí ó bá tún rí tó ti dára létí tó tún dùn gbọ́, màá tún gbé wá fún yín. Ẹ ṣé o, kí ẹ bá wa subscribe, kí ẹ bá wa share, kí ẹ bá wa like. Ẹ ṣé bẹ́ẹ̀ fi ń tẹ́tí sí wa. Bye, ẹ ṣé o.